Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn ọkọ ló máa sábà bá wí jù àbí ọkùnrin tó wà nínú relationship tí wọ́n máa ń rò pé bóyá àwọn ìyàwó àwọn àbí girlfriend wọn, pé ọkùnrin míì ò kí ń wà attracted sí wọn bí àwọn náà ṣe máa wà attracted sí àwọn obìnrin míì. Because a lot of times ọkùnrin, they are so anxious láti máa ní extramarital affair or kó fẹ́ ìyàwó méjì mẹ́ta. Wọ́n dẹ̀ máa rò pé bóyá obìnrin yẹn kò bínú or kó máa hùwà àgbèrè, kó máa rò pé obìnrin yẹn ò ń bínú. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Nǹkan tí a bá lè gbà ń gbà mí kò yẹ ká máa fi lọ ọmọlàkejì wa. But a lot of times àwọn ọkùnrin máa ń selfish because wọ́n believe pé obìnrin ó láti ní àmúmọ́ra, ó láti lè gbàgbàkúgbà. Sometimes I throw it back to them pé ṣé gbogbo nǹkan tí àwọn ọkùnrin máa ń ṣe, ṣé ẹ feel pé ó tẹ́ obìnrin lọ́rùn? Obìnrin máa ń gbà nígbà míì because obìnrin ni wá. Because ọkùnrin ó lè ní ìyàwó méjì mẹ́ta tó dẹ̀ máa bá wọn wọnú yàrá, á bá wọn láṣepọ̀, àwọn yòókù á máa wò ó. But ọkùnrin mélòó ló lè gbà kí ọkùnrin míì gbé ìyàwó òun wọnú ilé, kó mọ̀ pé okay, inú yàrá tó ń lọ yìí ò kí ṣe pé wọ́n lọ sọ̀rọ̀, wọ́n fẹ́ lọ ní àṣepọ̀ ni, tó dẹ̀ máa gbà? A lot of ọkùnrin ò lè gbà. Torí ẹ mo ṣe sọ pé a lot of ọkùnrin wọn kì í fi ọ̀rọ̀ rora wọn wò. Obìnrin máa ń gbà ńgbà míì, bóyá especially coming from Africa, coming from Nigeria, a ní culture wa ni. But culture wa ò sọ pé kí èèyàn máa yàn wá jẹ. Wọn ò kọ́ síbì kan pé culture lélẹ̀ pé ọkùnrin láti fẹ́ ìyàwó 12, fẹ́ ìyàwó mẹ́fà. Ìgbà míì with religion, àwọn Muslim wọ́n lè fẹ́ ìyàwó mẹ́rin. Wọ́n ní bó ṣe wà nínú Quran nìyẹn, tó bá ti ṣe déédé pẹ̀lú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. But ọkùnrin mélòó ló máa ṣe déédé pẹ̀lú ìyàwó mẹ́rin? Ó máa fi síbì kan because ó lè bá wọn sùn ní ìgbà kan náà. Ó lè bá wọn sùn bí wọ́n ṣe fẹ́, ó sì máa pọ̀n síbì kan. Ó máa fìfẹ́ hàn sí kan jù kan lọ. Wọ́n dẹ̀ máa ń sọ pé ìgbà mìíràn ìfẹ́ tí ó bá ràn ìyá ló máa ràn ọmọ. Ìgbà míì tí obìnrin bá jẹ́ ààyò ọkọ ẹ̀ bí favourite, ó máa nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn náà nígbà míì, kì í ṣe gbogbo ìgbà o. So nǹkan tí mo ṣe sọ ni pé kí ọkùnrin kó máa wà eager láti máa sọ pé mẹ́ lọ́lọ́run sọ. Obìnrin náà o, àwa náà ò fọ́jú o. A dẹ̀ yọ̀dẹ̀. Ìgbà míì a máa ń rí nǹkan tó wù wá. You can see somebody, "Oh, this guy is handsome, this guy is good." Ìyẹn ò mean pé mo fẹ́ bá sùn. But a lot of time tí ọkùnrin bá ti rí obìnrin tó fine, bó ṣe máa dé bẹ́ẹ̀ lọ máa wá. But ẹ má jẹ́ ká máa ṣe nǹkan tó máa pa ìyàwó wa lára or ẹni tí à ń fẹ́. Ká má máa ṣe nǹkan with selfishness or ká má máa ṣe nǹkan pé ta ló máa mú mi, because gbogbo èèyàn tó Ọlọ́run dá, òun ló lè mú. Ọlọ́run ò ní mú kankan nínú wa. But ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ rora wa rò, ara wa rò pé tó bá jẹ́ pé èmi náà ló ṣẹlẹ̀ sí. That's why I like listening to this guy Ibadan. Àlfà ni wọ́n, wọ́n ní talk show. Ọkùnrin mélòó ló máa gbà kán mú ìyàwó òun wọlé kó dẹ̀ mọ̀ pé wọ́n ń lọ bá sùn ni? But tó bá jẹ́ pé ìyàwó ló ń bínú sí pé ó lọ bá obìnrin míì sùn nínú ilé, o ò ní rò pé ara ń ta ni àbí ìfẹ́ tó ní sí ẹ, ó tún máa bá jà ni instead of consoling her pé kó má bínú. So a lot of times kọ́kùnrin má dẹ̀ gbàgbé pé ìgbà míì obìnrin ó lè dákẹ́ o kó máa wò ẹ́, but nǹkan tí èèyàn máa ṣe ó máa wà nínú ẹ̀ ńgbà míì. Ọlọ́run máa mú gbogbo wa.
Because mo wo TikTok kan lánàá sìn, woman yẹn, ó rí ọkọ ẹ̀ tó ń bóbìnrin míì sọ̀rọ̀ ní restaurant, and she just lost it and she drove her car to them, which to me is too much. Ọlọ́run má jẹ́ ká ní òkú èèyàn ní ọrùn, because tó bá mú ẹ lọ sí jail ńsìn, torí wọn ò show conclusion part, bóyá ó ṣe wọ́n léṣe o, bóyá ó pa wọ́n o, but a mọ̀, a kàn rí pé gbogbo èèyàn ń sàsálà fẹ́mi wọn. Tó bá pààyàn, ìgbà mí ẹjọ́ tó bá pààyàn máa pààyàn náà ní ṣó worth ẹ̀ kí èèyàn pààyàn kó lọ sí jail, ọ̀kan ní kó polúwẹ̀. You left everything behind. Ọkùnrin yẹn tó ń jà fún, ó máa lè ṣe nǹkan míì tó yẹ kó ó ṣe tí wọ́n dẹ̀ ń jà fún. So ẹ ká máa fi ọpọlọ ṣe gbogbo nǹkan. Ẹlẹ́ran ara ni wá. Tótó a máa gbóná ara. Tá bá rí ọkọ wa pẹ̀lú ẹlòmíì, inú máa bíyàn, but kò tó pé kí èèyàn dẹ̀ lọ fi mọ́tò run the car into them. Kò tó yẹn. Ayé ò lè tó tó yẹn. But ọkùnrin, ohun ẹgbẹ́ ẹgẹ́ àbí báwo lọ ṣe ń sọ Yorùbá ni obìnrin. Treat your wife well, treat your girlfriend well. Because wọ́n pa lè rí ọjọ́ iwájú ni. Ẹlòmíì, ìyàwó tó Ọlọ́run fún, á fi ṣe tàfàlà, á lose ẹ̀, á lọ gbé pa mí ikú sórí bẹ̀m̀bẹ̀ sọ ọkọ, á gbé wọlé, á máa regret ẹ̀. And sometimes, nítorí pé obìnrin yẹn depend on us nígbà mí, ọkùnrin míì á máa fi ìyà jẹ ìyálé, á máa fi ìyà jẹ, á lọ gbé mi wọlé, á ní kí ni ó lè ṣe. Sometimes God fight for people. Ó lè máa rò pé kí ló lè ṣe, but God will fight for her. Or for him náà tí role yẹn bá reverse o, but ó pọ́n mọ́ ọkùnrin jù láti máa ṣe àṣemáṣe. Some men in Nigeria, especially Naija, Naija lèmi ti wá, they will be legally married to a lady. Wọ́n á tún lọ fẹ́ mi. No fear to law or repercussion. Obìnrin á tún gbà á náà pé òun fẹ́ gbé lọ sí court fún bigamy or things like that. Wọ́n á ní mẹ́ lọ́lọ́run sọ. No, Ọlọ́run ò sọ mẹ́. Ọlọ́run ò sọ mẹ́. Nǹkan tí ó bá wù wá la máa ń ṣe nígbà mí. Because a lot of times, selfishness ó máa ń jẹ́ ká ṣe nǹkan míì tí ó yẹ ká ṣe. But ẹ má gbàgbé, káwọn ọkùnrin má gbàgbé pé bí ẹ̀yin ṣe ń wà attracted sí ẹlòmíì, obìnrin náà máa wà attracted. But attraction yẹn, you just look at them and say, "Oh, this guy is handsome." Ìyẹn ò mean pé mo fẹ́ bá sùn. Ìyẹn ò mean pé mo fẹ́ ní affair pẹ̀lú ẹ̀. So ojú wa ò fọ́. Àwa náà máa ń rí nǹkan tó da tó máa ń wù wá nígbà mí. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Because conversation, ìgbà mí through conversation with people, I just pick my topic pé okay, jẹ́ kí n sọ̀rọ̀ nípa eléyìí. Nǹkan tí a bá nígbà, ẹ má jẹ́ ká ṣe fún àwọn ìyàwó wa. Ẹ má jẹ́ ká ṣe fún àwọn tí à ń fẹ́. Ó lè jẹ́ girlfriend wa náà. Likewise náà, obìnrin náà, má fi ìyà jẹ ẹni tó bá ń fẹ́. Respect him. Show love to him. And men, especially from Africa, because they believe they are head of the household. Kò sí ẹni tó bá yín jiyàn ẹ̀. You are the head and the lady is the neck. Without the neck, head ò lè dúró. Ẹ jẹ́ ká tọ́jú ìyàwó wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa pẹ̀lú wọn. Because ìgbà mí obìnrin máa dákẹ́ o. Cool. Wọ́n máa calculate nǹkan tó máa ṣe. And fear of the unknown. Wọ́n máa gba gbogbo ìranù yẹn pẹ̀lú ọkùnrin. But tí ọwọ́ wọn bá tẹ̀ nǹkan tó fẹ́, a lot of women, they will leave abusive men alone. A lot of women. Ọlọ́run máa mú gbogbo wa. Mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.